Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
I respect àsìkò tí Mọ̀rúfú ọmọ Fọlábí tó fi wá sílẹ̀, àsìkò tí Murphy ọmọ Afọlábí tó fi wá sílẹ̀, I respect ẹ o. Ṣùgbọ́n kọ́lọ́n kó bá a foríjì, kó tẹ sáfẹ́fẹ́ rẹ̀, kọ́lọ́n kó fi gbogbo wa ẹ̀ kó fi kẹ́ ẹ, kó pa gbogbo àṣìṣe ẹ̀ kó parẹ́. Èèyàn dáadáa ni, kọ́lọ́n kó bá a mú sàrà bá.
Inna lillahi wa inna ilayhi raji'un. Ọlọ́run ló ju gbogbo wa lọ. Ọlọ́run ló mọ nǹkan tí ẹnìkan ò mọ̀. Ọlọ́run dẹ̀ ló mọ àsìkò tí everybody kọ. Ṣùgbọ́n this is a shock to us because Murphy ò jẹ́ kí anybody mọ nǹkan tó ń bọ̀. Bọ̀ pẹ̀lú ẹ̀ náà, kí Ọlọ́run bá tẹ́ ọ sáfẹ́fẹ́ rere, kí Ọlọ́run wo ìwà Murphy kó fi dá lẹ́jọ́, kó tẹ́ sí afẹ́fẹ́ rere, kó fi àlùjọ́nà Firdaus kó fi ṣe final abode fún un. Bisimilahi rahman rahim. Kuli walahu had alahu samad lam yalid walam yulad walam yakun lahu kufuwan ahad. Kọ́lọ́n wọlá gbogbo àwa tí Murphy touch life ẹ̀ tó jẹ́ ká believe pé a sì jẹ́yàn nínú industry, kọ́lọ́n bá tẹ̀ sáfẹ́fẹ́ rere. Gbogbo ẹnì kọ̀ọ̀kan tó ti dì nínú nínú ayé, kọ́lọ́n bá wa dì nínú, kọ́lọ́n bá wa tẹ̀ sí afẹ́fẹ́ rere. Wàlá haúlá wàlá kúwátá ìlà bílà ìlà dílé azim. Sulaimon.
Ọmọ agbólú ajé lọ nílẹ̀ yìí o, Ọláwálé òdìgbò mọ̀ ṣe. Bó bá sọ pọ́sán máa já lẹ́gbẹ̀rún ọdún máa nírọ̀. Èmi ò mọ̀ páwọn ó padà dọ̀pá, ilé ọlọ́ ó padà dahoro. Ó jọrọ ni ó padà jò títọ́ o, ọmọ Àfọlábí ṣe bẹ́ẹ̀ kú láàrin wa. Ìtàgé láyé jẹ́ mo ṣẹ̀ṣẹ̀ gbà ní. Orí pápámọ̀ láyé jẹ́ o. Bó ní kálukú bá ti ṣe tẹ̀ ló tán o. Èrè ò sì wá ní débẹ̀ kó parí. Wọ́n jọ̀wọ́ náà ló ṣọjọ́ bí ẹ̀ta kí bí ọba. Ikú mọ́ ló ṣèkà àṣẹ̀dá wa ń ṣeré ni. Ọláwálé mi má fi ya Fọlábí. Ògo lé ní ògo ìlú ní ògo orílẹ̀-èdè ògo ayé. Gbogbo lè fẹ́ tú àtàyìn kan ṣe. Gbogbo ara ọkàn la ẹ̀sìn bá ń dárò ara mi. Èrò tí ń lọ sísọ ewé nísàlẹ̀ Ọ̀ṣun Òṣogbo. Ọmọ Àfọlábí lọ, ó lọ, ó lọ, ó ṣe bẹ́ẹ̀ kú láàrin wa. Ọláwálé o, ọmọ agbólú ajé. Ọmọ òjì lóru kan bẹ̀bẹ̀, ọbẹ̀ rí lóògùn. Òṣùpá ní ògùn ọmọ Àfọlábí. Ẹ sọ fẹ́ni tó ẹ̀ bá tó kó lọ lè tún ṣe. Ọmọ wọn ló ṣògbò lọ́àrò. Wọn máa rè ó pẹ́ta, ńàrè pẹ́ta ó gbà ó. Ńàrè ọmọ Àfọlábí o, ńàrè bí n bá pẹ̀tẹ́ mọ̀ ṣe gbà lọ́wọ́ mi. Ọláwálé ṣe bí ìwọ náà ni mò ń pè rí. Ò bá dá mi lóhùn kó dìde. Torí pò dágbére fọ́mọ pò màràjò. Kò sì sọ fáyà kó dìgbò ṣe. Àwọn akẹgbẹ́ ò gbàgbọ́ pò tí kò láàrin wa. Igi wa dá lóko ṣẹbẹ̀ ó pa á lé o. Àjájì ó ṣe bẹ́ẹ̀ ó pèrò ọ̀nà. Òdòdó tá fi ṣọ̀ṣọ́ lè ṣe bẹ́ẹ̀ ó rẹ̀ dànù. Omijé bọ́ lójú mi àkófẹ́ ọmọ Túndé. Òṣùpá lẹ̀ o. Òṣùpá lẹ̀ o. Ọ̀run ò ṣe bí ọjà máa bẹ́ẹ̀ lọ o. Ǹbà lọ lówùrọ̀ máa dé lálẹ́ o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.